Ẹ̀gbọ́n tí ní kí n padà sí àárín àwọn dance crew mi. I'm really happy, like.
It's a lie.
Yeah.
Your dance crew.
Yeah, of course.
Gbẹ̀yìn láàárọ̀ ẹ̀. Hi.
How are you?
I'm Ronke Ben.
Oh, well, I am Cynthia Ben's fiancé. Nice to meet you. Sure, okay.
I'm Ben's friend.
Oh, wow.
And ó ti sọ a lot fún mi nípa ẹ̀. Bó ṣe love ẹ, bí ó ṣe lè get over ẹ.
Oh, really? Well, èmi náà mọ̀ pé ó máa ń sọ̀rọ̀ mi fáwọn ọ̀rẹ́ because I know he loves me so much and I love him too. And ṣé Tómi ti ṣí ẹ́ lálejò? Do you want anything? Kí ni kó offer ẹ?
Kò need.
Ah.
Because mo kàn ní kí n wá ṣe hi sí Suzy.
Oh, that's good. Thank you so much for coming. Ṣé gan ni. Ṣé mo kàn ẹ̀yin girls mi ní fẹ́ disturb ẹ̀yin kẹ́ lè ráyè gist, you get. I'll be in my husband's bedroom. And what's your name again? Ronke. I'm Ronke, baby girl. Make yourself comfortable and enjoy yourself. She will attend to you soon.
Be on my way.
Ẹ tún lọ ní.
Mo ti lọ.
Aṣé wà ní dúró kí ẹ̀gbọ́n mi dé ni.
Rónkẹ́, kí ló ṣe yín báyìí?
Ò ń béèrè lọ́wọ́ mi.
Yes, mo bí ẹ.
Mo wá yọjú sábúrú ẹ̀ ni. Àlejò ẹ̀ dẹ̀ dé bá mi. She's beautiful. So you can both have a good life.